ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
واحد في صفاته
صفاته.
واحد في صفاته
صفاته.
قادر بأفعاله
أفعاله.
منفرد بكماله
بكماله.
الله جل جلاله.
خالقي أنت بارئي مصوري كيف شئته في تكويم حسنتني.
أنت بارئي شئته حسنتني.
الله جل جلاله.
آمين يا ربي الله انصرنا.
انصرنا.
يا ربي الله انصرنا.
انصرنا.
وارحمنا فأنت راحم.
أنت راحم.
أبعد عنا عدونا
إبليس وجنوده.
وقاية الله أغنت عن مضاعفة
آمين.
من الدروع وعن آل من الأتم.
آمين.
وقاية الله أغنت عن مضاعفة
آمين.
من الدروع وعن آل من الأتم.
آمين.
وقاية الله أغنت عن مضاعفة من الدروع
آمين. وعن آل من الأتم. من الدروع وعن آل من الأتم.
لقد جاءكم رسول من أنفسكم
عزيز عليه ما عنتم
حريص عليكم بالمؤمنين رؤوف رحيم.
فإن تولوا فقل حسبي الله
لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم.
بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش رحلة الشتاء والصيف
إيلافهم فليعبدوا رب هذا البيت
الذي أطعمهم من جوع وآمنهم من خوف. آمين يا الله.
الله.
Ṣètọ́nù ya ṣètọ́nù ọmọ Ádámà.
Ọmọ Ádámà.
Èyí tí bàbá kọ̀ tán ti ṣẹ́ lépè.
Tán ti ṣẹ́ lépè.
Àti èyí tí màmá kọ̀ tán ti ṣẹ́ lépè.
Ti ṣẹ́ lépè.
Mo bá ń bẹ nítòsí kò sì mí á lọ.
Kò sí mi Allah.
Má jẹ́ kó yá dọ́dọ̀ wá, Rọ̀bì Olúwa.
Má jẹ́ kó yá dọ́dọ̀ wá, Rọ̀bì Olúwa. Má jẹ́ kó yá dọ́dọ̀ wá, Rọ̀bì Olúwa. Ṣètọ́nù ya ṣètọ́nù ọmọ Ádámà. Èyí tí bàbá kọ̀ tán ti ṣẹ́ lépè, àti èyí tí màmá kọ̀ tán ti ṣẹ́ lépè. Bó bá ń bẹ nítòsí kò sí mi Allah. Má jẹ́ kó yá dọ́dọ̀ wá, Rọ̀bì Olúwa.
Allahumma rabbana foríjà fáwa.
Àmín.
Sheikh Mahamudu bá wa kẹ́ bàbá wa.
Àmín.
Fi wọ́n sálẹ̀ jánà onídẹ̀ra Olúwa.
Allahumma rabbana furija fáwa Sheikh Mahmudu bá wa kẹ́ bàbá wa fi wọ́n sálì jánà onídẹ̀ra Olúwa.
Tóra kọ́ wa ní kéwú tí a fi ríran. Wọ́n tún kọ́ wa lẹ́sìn tí a fi mọ̀nà.
Fi mọ̀nà.
Fi wọ́n sálẹ̀ jánà onídẹ̀ra Olúwa.
Allahumma rabbana furija fáwa Sheikh Mahmudu bá wa kẹ́ bàbá wa fi wọ́n sálì jánà onídẹ̀ra Olúwa.
Iṣẹ́ ta fi rán bàbá ní kákọ́ mà ní kéwú. Ká ṣàlàyé ẹ̀sìn fúnjọ lèyí tó pọ̀ tí wọ́n ṣe. Fi wọ́n sálẹ̀ jánà onídẹ̀ra Olúwa.
Allahumma rabbana furija fáwa Sheikh Mahmudu bá wa kẹ́ bàbá wa fi wọ́n sálì jánà onídẹ̀ra Olúwa.
Ẹ̀tọ́ wa láìrí wa máa ká ṣàdúrà fún wa ní. Báyé bàbá ti dára, kọ̀run ó dájú bẹ́ẹ̀ lọ, gbogbo tá a fi sílẹ̀ lọ kó má bàjẹ́ Olúwa. Ilé ẹ̀kọ́ wọn Markazi mọ́sálásí Bùsọ̀rì. Ìlàlí àmàmì iwájú ní kó máa rẹ̀.
Allahumma rabbana furija fáwa Sheikh Mahmudu bá wa kẹ́ bàbá wa fi wọ́n sálì jánà onídẹ̀ra Olúwa.
آمين يا الله.
Ọpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Ọba tó tún ṣọ́ wa dé àkókò táwa pẹ̀lú yín jọ tún pàdé báyìí. Ọlọ́run má jáwọ́ kẹ́rẹ̀ lára wa.
Àmín.
Atọrọ àlékún ìkẹ́ ìgẹ̀ fún Anabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Bẹ́ẹ̀ la tọrọ fáwọn aráalé ẹ̀ tí wọ́n bá ṣe ìsìláàmù àtàwọn sàábé, gbogbo àwọn tó tọ̀ wọ́n tí wọ́n tẹ̀lé àwọn tó tẹ̀lé wọn fi wá ń kan àwa náà. Ọlọ́run má ṣàyọnu sí wa, kàwá káwọn ẹni rẹ lọ́dọ̀ rẹ Ọlọ́run.
Àmín.
Gbogbo àwa náà tá a wá ń jókòó láti dẹ̀tí sọ̀rọ̀ Ọlọ́run, àwa tá à ń wí láwa imam àtàwa àfáà àtàwọn akọ́mọlẹ́kọ̀ọ́ tí wọ́n ń gbérí ètò Sunna TV wa kọjá, Ẹ̀yin náà tẹ́ sì ń gbọ́ wa, àwa ò ní ṣìwí, ẹ̀ sì ní ṣìwá gbọ́.
آمين.
Gbogbo ọ̀rọ̀ táfà kọ̀ọ̀kan máa wá sọ lérí ètò wa kó jẹ́ èyí tó ṣe déédéé ọ̀rọ̀ Ọlọ́run àti tànàbí Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Bọ́lọ́hun bá wa yọ́nú sọ̀rọ̀ tá a bá sọ, kó gbà á fún wa, kó sì san wá lẹ́san rẹ̀ lórí ẹ̀.
آمين.
Àwa nìkan kọ́, àwọn kan ni wọ́n ṣe agbátẹrù ètò yìí, bàbá wa Alhaji Abdulrazak àtàwọn àbúrò lẹ́yìn rẹ̀, Àríkọ́ṣe Super. Ọlọ́run wọ́n bọ̀lá wọn jẹ́.
آمين.
Ilé Sunna TV wa yìí, Ọlọ́run má jẹ́ ó jóná.
آمين.
Dr. wa Abdulrahim tí ń jẹ́ olùdarí báwa ìmáàmù àtàwa àfa àtàwa akọ́mọlẹ́kọ̀ọ́ bá ti ṣe máa wá sérí ètò pẹ̀lú àkọlé ọ̀rọ̀ tí àjọ máa fi jomi toro ọ̀rọ̀ tí wọ́n lè yọ jáde, ọlọ́mọ kúrú làákàyè wọn.
آمين.
Kó o bá wa ṣàlékún mímọ̀ fáwọn náà àti gbogbo wa náà táwọn wá sérí ètò, gbogbo àwọn òṣìṣẹ́ Sunna TV látòkè délẹ̀, Ọlọ́run dákun bá wa ṣe dáadáa fún wọn.
آمين.
Ọlá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀yin ọmọ ìyá wa lọ́kùnrin wa àti lóbìnrin, wọ́n ń fẹ́ bira wa pé ǹjẹ́ mùsùlùmí ni wá lóòótọ́?
Allah.
Ǹjẹ́ a ní ìgbàgbọ́ sọ́lọ́hun ọba ní ti ìgbàgbọ́ òdodo? Ètò wa lẹ́nìí, kí ló dé a máa béèrè bẹ́ẹ̀? Ọlọ́run ọba ó kì wá ń lọ àwọn nǹkan kan, àwa mùsùlùmí, Ọlọ́run kì wá ń lọ ẹ̀.
Allah.
Kò fẹ́ ká hu àwọn àwa náà, kò sì fẹ́ dá àwọn àrà tá a fẹ́ ṣíṣọ lérí ẹ̀ báyìí. Àmọ́ ihun tọ́lọ́run ọba kì wá ń lọ, gbogbo wa la jọ ṣàìgbọràn sọ́lọ́run ọba.
Allah.
Onímọ̀ inú wa, ìmọ̀ tẹ̀sìn, àṣàìgbọràn fọlọ́run ọba lórí ẹ̀. Àwọn onímọ̀ nínú wa láwọn mùsùlùmí tí wọ́n fi ọ̀nà wéè tí wọ́n fi ń sìn lọ́hùn ọba, àjọṣà ìgbọràn sọ́lọ́hun ọba ni.
Allah.
Àwọn tá a wá ń jíṣẹ́ Ọlọ́hun ọba fún, àwa náà àṣà ìgbọràn sọ́lọ́hun ọba lórí kí a ní ìkìlọ̀ tọ́lọ́hun ọba ṣe fún wa lórí ohun tá à ń pè ní ìpínjọ, alfurkọ̀, kí a pín èèyàn ò tọ́ síbẹ̀. Àtúnwárí nǹkan kan tọ́lọ́hun ọba kì wá ń lọ, ẹ gbọ́dọ̀ ṣe ìsépa ẹnu láàrin ara yín. Ìsépa ẹnu nì ń bẹ fún wa, ohun tọ́lọ́hun ọba kì wá ń lọ lórí ohun tí ò yẹ kájọ nísépa ẹnu sí, lórí ohun tí ò yẹ kájọ máa pé àyàtọ̀ ọ̀tọ̀ síra wa. Mùsùlùmí kan náà ni wá, gbogbo wa la kó sínú àìgbọràn ni. Bákan náà, ìwà pín yẹlẹyẹlẹ kíjọ yóò máa ṣe tiẹ̀, mùsùlùmí kan náà ni wá, àtúwájẹ́ ikọ̀ ìjọ kóńkóṣo kóńkóṣo.
Allah.
Eníkálukú ìwà ń dùn sí ebi ìjọ rẹ̀ ni ó máa jà fún, kò ní jà fún Islam. Tó bá jẹ́ pé Islam gangan la fẹ́ jà fún, kò ní sọ̀rọ̀ pínpín, kò ní sọ̀rọ̀ ọjọ́, kò ní sọ̀rọ̀ wípé káwa ó ṣe tiwa lọ́tọ̀, kẹ́yìn náà ó sì máa ṣe tiyín lọ́tọ̀. Àwọn nǹkan wọn ni Ọlọ́run ọba ó kì wá ń lọ nípa rẹ̀. Ká tún máa wá jara wa níyàn, ó jẹ́ nǹkan mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Ká máa jara wa níyàn, á máa jiyàn sí ohun tí ó yẹ kájọ jiyàn sí láàrin ara wa. A fẹ́ máa wá ta pé èmi mo nímọ̀ Ọlọ́run ọba jù ọ́ lọ, àwa la nímọ̀ ànábì Muhammad jọ̀yìn nǹkan lọ.
Alayhi wa sallam.
Gbogbo wa jọ wá ń ṣàìgbọràn sọ́lọ́run ọba láì níran kan, láì níran tán wípé àjọ ń ṣàìgbọràn sọ́lọ́run ọba. Eníkálukú à ń ríra wa lérí wípé àwa ńlá mọ̀nà jù, ìjọ tiwa ló mọ̀nà jù, ìjọ tọ̀tún àwọn ni wọ́n mọ Ọlọ́run ọba tán, àwọn tí wọ́n kù wọn ò mọ Ọlọ́run ọba.
Allah.
Ọlọ́run sì ní òun kọ nǹkan bẹ́ẹ̀ fún wa. Inú nǹkan náà gangan, àìṣe nìgan, àṣìṣe nìgan là ń kóra wa sínú ẹ̀. Ọlọ́run ọba sì ti pè mí pẹ̀lú yín pé ìfẹ́ kí ẹ pín àwọn ànábì ànábì, àwọn òjíṣẹ́ tí wọ́n ti wá kọjá lọ lérílẹ̀, ihun tí mo fi rán wọn Náà mo fi rán ìjọ ànábì Muhammad sáwọn àjọ tìyẹ náà. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
شرع لكم من الدين ما وصى به نوحا.
شرع لكم من الدين ما وصى به نوحا والذي أوحينا إليك وما وصينا به إبراهيم وموسى وعيسى أن أقيموا الدين ولا تتفرقوا فيه. كبر على المشركين ما تدعوهم إليه. الله يجتبي إليه من يشاء ويهدي إليه من ينيب.
Ẹ̀hún tọ́lọ́run ọba pè wá sí jàmá.
Allahu akbar.
Ó ní gbogbo àwọn ànábì tí wọ́n kọjá lérílẹ̀ àtàwọn òjíṣẹ́ tí wọ́n kọjá, Ọlọ́run wá mú àpèjúwe pé ehun tí mo fi rán ànábì Núwà sáwọn àjọ rẹ̀, ehun tí mo fi rán wọn Muhammad sáwọn àjọ tìyẹ,
Alayhi salatu
Sallallahu alayhi
iná gangan ni mo fi rán ànábì Ibrahim sáwọn àjọ tiẹ̀, mo fi rán ànábì Musa sáwọn àjọ rẹ̀, iná mo fi rán ànábì Isa sáwọn àjọ rẹ̀. Ìwọ wá ní ìjọ kan pọ́nbélé lọ́tọ̀ pé tẹbí ni mo fi wọ́ ránṣẹ́ sí gbogbo ilé ayé. Ayé mo ní ká máa jẹ́ ìjọ tìyẹ kí mo fi rán yín kẹ́ẹ̀sì èmi Ọlọ́run ọba an akimu ní kẹ́ẹ̀sì èmi Ọlọ́run ọba, ẹ̀sìn mi ní kẹ́ẹ̀gbéró.
Wala
Tatafarraqu fi. Àdínú dínú Allahi wahid, ẹ̀sìn tèmi Ọlọ́run ọ̀kan ṣoṣo náà ni. Wala tatafarraqu fi, ẹ gbọ́dọ̀ pín bẹ́ẹ̀.
Allah.
Ẹnìkan ò gbọ́dọ̀ máa sọ pé àwọn kan làwọn jẹ́ mùsùlùmí, làwọn kan yìí ṣe mùsùlùmí. Nǹkan ọ̀kan náà lẹ gbọ́dọ̀ máa ṣe.
Allah.
Òfin tí mo wá fi fún ìjọ kọ̀ọ̀kan, òfin náà lè yàtọ̀ọ̀tọ̀ síra wọn, àmọ́ ẹ̀sìn ọ̀kan yìí náà ni. Ẹ̀yin tẹ́ ẹ bá tún wá jẹ́ ìjọ kan náà, mo tún pè ẹ̀yin náà wípé ẹ tún gbọ́dọ̀ pínra yín. Alukurani ó sì ń tawájí lọ́tún àti lósì.
Allah.
Ń sọ wípé ẹ àwa tá a jẹ́ mùsùlùmí, a gbọ́dọ̀ pín láàrin ara wa, a gbọ́dọ̀ jiyàn láàrin ara wa, pé innal ladhina tafarraqu wa kanu shiya'a. Alukurani ló sọ bẹ́ẹ̀. Àwọn tí wọ́n pín tẹ́ ẹ jẹ́ ìjọ kan náà, tẹ́ ẹ jẹ́ mùsùlùmí, wa kanu shiya'a lasta alẹ́ wala takunu kallazina tafarraqu. Tó ráwọn Yahudi àtàwọn Nasara, àwọn náà pín láàrin ara wọn. Ọlọ́run wàá fẹ́ kí irú ẹ̀ kó ṣẹlẹ̀ sáwọn ìjọ ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ó ní wala takunu kallazina, ẹ̀rí kan, tafarraqu wa kanu shiya'a. Àwọn àtàná àwọn náà pín, Yahudi pín, Nasara náà àwọn náà sì pín láàrin ara wọn. Wa kanu shiya'a, wọ́n wá ṣera wọn ní ìjọ kónkóṣo kónkóṣo kónkóṣo.
Innal ladhina farraqu dinahum
Ọlọ́run wá náà.
Wakanu shi'an lasta minhum fi shay'in.
Àwọn àtọ̀hún tí wọ́n pín ní wa kanu shiya'a, àwọn náà ṣera wọn ní ìjọ. Bákan náà ìjọ tiẹ̀ náà, gbogbo ẹni tí ó bá ti pín láàárín yín tó ń lò tòun yàtọ̀ sí tòun, ìsìláàmù yìí kan náà ni.
Allah.
Ọlọ́run kọ̀ fún àná barra Allahu nabiyahu minhum. Ọlọ́run ọba kó ó yọ ànábì rẹ̀, ó fọ ànábì rẹ̀ mọ́ kó láàrin gbogbo àwọn olórí lasta minhum fi shay.
Shay'in.
Ó.
Ìṣara wọn.
Allah. Innama amruhum ila Allah.
Gbogbo àwọn tí wọ́n bá ti lè pín ẹ̀sìn tèmi Ọlọ́run ọba tí wọ́n ṣèrà wọn ní ìjọ kónkóso kónkóso, ṣé alukurani ni kí sáà ṣàdísì láńtú?
Allah.
Alukurani lásán tú wàkánù ṣe yà á. Wọ́n ṣera wọn ní ìjọ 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 tó ọ̀rọ̀ bí débi wípé gbogbo wa náà àtẹ̀ wá mara wa ní mùsùlùmí mọ́. Orúkọ ìjọ kọ̀ọ̀kan, ìjọ tí a tá ń dì mọ́ ìjọ ni la fi ń pera wa lóríṣiríṣi. Àwa pọ̀ lọ. Mi ò sínú ọ̀rọ̀ àdìsí pé ànábì sọ pé ìjọ òun ó pín sí kínní, ìjọ òun ó pín sí kínní. Àdìsí láéláé ni.
Allah.
Àdìsí láéláé tó bá jẹ́ pé iná la fẹ́ máa tẹ̀lé ni, a ti pọ̀ jù bẹ́ẹ̀ lọ lé ní ìkan. Mélòó á ní? Mélòó ni? 71 náà a ti pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ìzà náà àwa ò sínú èyí nù mọ́.
Allah.
Àmọ́ ohun tọ́lọ́wọ́n ọba sọ, ohun tálùkùránì sọ la fẹ́ tẹ̀lé. Ní àdìsí kan ò ní wá wá kó wá wó àlùkùránì mọ́lẹ̀, kó wá wáyà kùránì mọ́lẹ̀. Bá àdìsí bá ti fẹ́ wáyà kùránì mọ́lẹ̀, á yí á sọ ọ́nù, á sì máa tú àlùkùránì lọ léyìí tọ́lọ́run fẹ́ tánàbí Muhammad pápá sì pè wá sí.
Sallallahu alayhi wa sallam.
Ó ní gbogbo ẹni tí ó tó bá ti lè pín ìwà ànábì ò kì í ṣara wọn. Ànábì ní ara innal lazina farraqu dinahum. Ẹni farraqu dinahum, nítorí ẹni tó wọ ìjọ kọ̀ọ̀kan pé rẹ̀ pé òun lòun ń ṣẹ̀sìn, òun tó ń sọ pé òun lòun ń ṣẹ̀sìn. Tọ́rọ̀ bá ti dà bẹ́ẹ̀, wọ́n ti pín ẹ̀sìn tèmi Ọlọ́run. Wa kanu shi'an.
Kanu shi'an.
Ọlọ́run ní lasta minhum fi shay, òun ṣara wọn. Ànábì pápá sì sọ wípé wa iyyakum wal furqa.
Allah sallallahu alayhi wa sallam.
Wa iyyakum wal furqa. Ẹ gbọ́dọ̀ pín ìjọ, ẹ̀yin ẹ mọ̀ yàrá yín sọ́tọ̀ kẹ́ ẹ lẹ́yìn ìṣara àwọn kan. Ṣe rí gbogbo orúkọ tá à ń sọra wa ni in hiya illa asma'un sammaytumuha. Orúkọ ẹ kàn pera yín bẹ́ẹ̀ ni, nǹkan kan ò ṣe àwa pẹ̀lú orúkọ. Gbogbo orúkọ tó bá wù kó wá kó máa pe rẹ̀. Àwa ń tiwa, àwa ò fẹ́ sínú gbogbo orúkọ tẹ̀ ń pera yín yẹn. Orúkọ tọ́lọ́run ọba pe àwa, mùsùlùmí lọ́lọ́run pe àwa, mùsùlùmí láti fẹ́ fi dìde lálùkìyámọ̀. Orúkọ tọ́lọ́run ọba pè mí, òun lèmi fẹ́ máa jẹ́. Ìwà ní kéèyàn kan ó má wàá jẹ́ nǹkan kan. Àwọn ohun tó fẹ́ máa jẹ́ náà, wá wo nǹkan tí ń dálẹ̀. Òun náà gangan làlùkò lọ́lọ́run kọ̀ fún wa níbí báyìí. Ìhun tọ́lọ́run ọba kọ̀ fún wa ni ìdí ẹ̀ gangan náà lèmi pẹ̀lú yín. Ìdí ẹ̀ gangan là ń lọ, tá a sì mọ̀ wípé àwọn nǹkan wọn ni òun gangan ni ò jẹ́ kémi pẹ̀lú yín kẹ́nu wa kó kò mọ́.
Allah.
Òun ni ò jẹ́ kájọ ní ìlọsíwájú. Ọ̀rọ̀ wa di wípé látẹ̀kẹ́tẹ̀lé fún ẹ má ṣe pa ẹnu ara yín. Bẹ́lẹ̀ yìí bá sọ̀rọ̀ Ọlọ́run kí láàrí á rí àáfàá àbí ìmáàmù kan, òun ni ó dìde ni ó takò ọ̀rọ̀ ni.
Allah.
Ìyàtọ̀ sí àwọn tán fẹ́ sọ̀rọ̀ Ọlọ́run ọba fi sọ̀yàn nù, irú àwọn ẹni bẹ́ẹ̀ ó ní ọ̀nà tá a máa ń gbà fi tún ìjọ ṣe kó lára arú àwọn ẹni bẹ́ẹ̀, bíi ká bú wọn kọ́, bíi ká sòṣì ọ̀rọ̀ fún wọn kọ́, bíi ká gbà wọ́n jẹ́ kọ́ wípé wọn kì í ṣe èèyàn. Bàbá ẹnìkan tó fẹ́ sọ àwọn èèyàn nù pẹ̀lú gbólóhùn, ó ní ọ̀nà tá à ń gbé ìgbà tá a fi ń túnra ẹni ṣe tí ò ní fi sí wàhálà, torí gbogbo ẹ̀ náà oúnjẹ ni kó wá ń wá káàkiri náà fi ń dá ìjọ ẹlẹ̀ kóńkóṣo kóńkóṣo.
Allah.
Nítorí owó yìí náà ni, bí ò bá sówó ń bẹ̀, bóyá gangan lẹ̀ sí Ọlọ́run ọba yóò ṣe é sì mọ́. Alùpùpù ànábì ó sì jẹ́ kó yé wa wípé iyyakum wal furqa, ẹ má pinra yín, nítorí tẹ́ ẹ bá ń pinra yín, ó ní ẹjẹ́ wa makhtalafa allazina utul kitaba illa min ba'di ma ja'ahumul ilmu baghyan bainahum. Nígbà tí ò tí ì sí onímọ̀ nínú ìlú yìí tí ìmọ̀ náà ò pọ̀ tó, àwọn bàbá àná tá a bá wọn lẹ́nu eré ọ̀nà ìsìláàmù yìí, láwọn tá a bá lérí ọ̀nà kéwù yìí, ó ní bí ẹnu wọn bó ṣe kò lérí ọ̀rọ̀ ìsìláàmù tí ọ̀wọ̀ ó sì wà, àpọ́nlé ó wà, ìbẹ̀rù wà, ìpáyà Ọlọ́run gan lára ó wà, àmọ́ ìmọ̀ ló dé tán, ọ̀làjú ló wọnú ìmọ̀ bù ṣe tán, Lọ̀rọ̀ wá ń di wípé bágìyà ń bẹ ìdáhùn. Èmi ò fẹ́ gbà fún ẹ, ìwọ náà ò sì fẹ́ gbà fún mi. Àjọ wa ń tayọ àlà, à ń sọ̀rọ̀ burúkú fúnra wa, ohun tí ò yẹ kí mùsùlùmí kájọ máa sọ fúnra wa, ó wá di wàhálà. Ìwà ń di wípé àti gbogbo wa náà bá a ṣe jẹ́ mùsùlùmí, àwa padà di kíni, adolódi ara wa.
Allah.
Àgbọ́ra wa yé mọ́. La takhtalifu fatakhtalifa qulubukum. Bẹ́ẹ̀ bá ti sépa ẹnu ara yín, ọkàn yóò ní ro nǹkan kan mí nǹkan kan náà mọ́. Bọ́kàn yóò bá sì ti ro nǹkan kan náà, ó ti bùṣe. Ẹ̀ ní sọ nǹkan kan náà mọ́, ẹ̀ sì ní rìn níjọ mọ́, ẹ máa rìn lọ́tọ̀ọ̀tọ̀ ni. Tẹ́ ẹ bá sì ń rìn lọ́tọ̀ọ̀tọ̀, ìyà ńlá ti jẹ yín. Tọ́rọ̀ bá wá dà bẹ́ẹ̀, ihun tí máa ń sábà fa nǹkan wọ̀nyí láwọn nǹkan tó lè fa kí ẹnu wa kó má kò tá a bá ti jọ ṣe láàrin ara wa. Ihun tó sì yẹ Ọlọ́run pè mí pẹ̀lú yín sí ni wípé wa'tasimu bihablillahi jami'an wala tafarraqu.
واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا.
Ẹ gbọ́dọ̀ pín láàrin ara yín. Làfáàfin jẹ́ kó yẹ wá wípé iná ìjàmà àtàhábù lillahi fa'tasimu.
إن الجماعة حبل الله فاعتصموا.
Biha hiya al-urwatul wusqa liman dana.
بها هي العروة الوثقى لمن دانا. بها
Hiya al-urwatul wusqa liman Innal jama'ata hablullahi fa'tasimu.
دانا.
Kájọ wà níjọ. Ìjẹ́ èmi kálukú tí ń dì mọ́ ìjọ tiẹ̀ kò yẹ ò pé kí gbogbo wa ká má jẹ nǹkan kan náà. Gbogbo ohun tó bá pa wá pọ̀ á jọ ṣe é ni. Bá a bá ti sinmi díẹ̀, á padà máa wá sọ kí ni àwọn nǹkan ewu tí ń bẹ níbi pé kí ẹnu wa kó má kó wá láwọn máa rọ̀ bá náà foríjà fáwa.
Àmín.
Ṣé ìwò Mahmudu bá wa kẹ́ bàbá wa.
Àmín.
Fi wọ́n sàlì jánà onídẹ̀ra Olúwa.
Allahumma rabbana furija fáwa Sheikh Mahmudu bákẹ́ bàbá wa fi wọ́n sàlì jánà onídàra Olúwa.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i lórí ètò wa. Ihun tá a jọ ń bá bọ̀, ibi tá a bọ́rọ̀ ara wa dé, ẹ̀yin jàmá wa tẹ́ ń wò wá, tẹ́ sì ń gbọ́ wa. A pera wa ṣàkíyèsí wípé iná lè jàmá àtàhà ló ń lọ ìfà tasimu.
Innal jama'ata hablullahi fa'tasimu.
Biha hiya al-urwatul wusqa liman dana.
Biha hiya al-urwatul wusqa liman dana. Biha hiya al-urwatul wusqa liman dana.
Iná lè jàmá kárìn ká pọ̀ Níjọ kò sí ohun tó dáa tó.
Innal jama'ata.
Òun gangan náà ní òpó Ọlọ́run ọba tá a bá dì mú.
Hablullahi fa'tasimu.
Ìjẹ́ ìjọ ọ̀kan òpó Ọlọ́run ọba tó yẹ kájọ dì mú ni.
Biha
هي العروة الوثقى لمن دانا، بها هي العروة الوثقى لمن دانا.
Òun náà lòpó Ọlọ́run ọba, okùn Ọlọ́run ọba tó yí fẹ́ni bá fẹ́ ṣẹ̀sìn ní tòótọ́. Tó o bá fẹ́ ṣẹ̀sìn ní tòótọ́, mọ́mọ́ yàtọ̀ orúkọ tó bá wù kó wá kí wọ́n pe ra wọn màpọ̀ máa yá rẹ ni wọ́n ń ṣe innamal mu'minuna ikhwa. Ibi tá a gbé ní ìsépa ẹnu láàrin ara wa dé kò jẹ́ kájọ mara wa lọ́mọ àyá kan náà mọ́ nínú Islam. Ìwà ń jẹ́ ìdààmú fún wa. Gbólóhùn tá a máa ń sọ fúnra wa ni wípé innal ikhtilaf rahma. A máa ń sọ wípé
Al-ikhtilafu bayna al-ummati
rahma, pé ìsepọ̀ ẹnu láàrin àwọn àlìhùmọ̀ ẹ̀mí ìkẹ́ni bẹ́ẹ̀ kí a máa ń sọ gbólóhùn ní lódìndín láì láyé àwọn èèyàn, kì í ṣe lérí àwọn nǹkan tọ́lọ́hun ọba ṣe ní Ọlọ́run ṣe léyìí lọ́ranyàn, ẹ gbọ́dọ̀ ṣe. Ọlọ́run ṣe léyìí léèwọ̀, ẹ gbọ́dọ̀ jìnnà sí. Ìsepọ̀ ẹnu ò gbọ́dọ̀ sí mi tọ́lọ́run ṣe lẹ́tọ̀ọ́ fún wa, tọ́lọ́run ṣe lọ́ranyàn fún wa. Tọ́lọ́run bá tọ́lọ́ bá wá di wípé àwọn nǹkan tọ́lọ́run ò ṣe lọ́ranyàn, ìsepọ̀ ẹnu ó wà ń bẹ̀. Èyí nì láàrin lọ́dọ̀ àwọn ẹni tí Ọlọ́run ọba fún ní òye tí wọ́n gbọ́ Àlùkùránì yìí, àwọn gangan ni wọ́n lè yọ òfin Ọlọ́run ọba lára àwọn àṣẹlẹ̀ tí bá ń ṣẹlẹ̀ nì. Kì í ṣe àwọn kéèké tẹnikálukú pẹ̀lú ẹ̀rọ ayélujára wọn tá a jọ gbé dání, tá a bá ti ń wọnú ẹ̀ a ti máa ń ṣe bí pé a ti mọ gbogbo ìmọ̀ tán, ẹnikálukú ó máa wá yọ òfin jáde. Kò rí bẹ́ẹ̀. Wọ́n tẹ̀ máa ń wí gbólóhùn kan pé ikhtilafu ra'yi la yufsidul wudda fil qadiyya. Gbólóhùn ni ń kó wàhálà bá wa wípé bẹ́ẹ̀ ṣe ro tèmi sí, èèyàn ò pé ká má nífẹ̀ẹ́ ara wa, èèyàn ò pé ká má nífẹ̀ẹ́ ara. Ṣé ìfẹ́ náà wà wà lẹ́nu? Ẹni kálukú pẹ̀lú kí ni mo rí sí tó ohun tọ́lọ́wọ́n ọba bá ti ṣe lọ́ranyàn tó wà tó wọ́n náà Kùránì bẹ́ẹ̀, kí ni mo rí sí òsínú ẹ̀. Ntọ́lọ́wọ́n bá ṣe léèwọ̀ tó jáde tó wá bẹ́ẹ̀, kò sí kí ni mo rí sí òsí. Tánàbí bá ṣe nǹkan kan léèwọ̀,
Sallallahu alaihi wasallam.
Ẹ mọ̀ pé ntọ́lọ́hún ṣe léèwọ̀ ńlànà bí ṣe léèwọ̀. Bọ́lá ń bá pa wá láṣẹ pé ẹ ṣe nǹkan báyìí, ẹ mọ̀ pé ntọ́lọ́hún ọba pa wá láṣẹ ni, kí ni mo rí sí kò sí mbẹ̀. Tọ́ọ̀ bá ti ń di wípé wọ́n lè kó lè wijhatun huwa muwalliha fastabiqul khayrati ilallahi marji'ukum jami'an fayunabbi'ukum bima kuntum ta'malun.
ولكل وجهة هو موليها فاستبقوا الخيرات أينما تكونوا يأتي بكم الله جميعا.
Walikullin wijhatun
هو موليها.
Ibi tí ọ̀rọ̀ tó bá ti wáyé tí ò sí pé Ọlọ́run ṣe yìí lọ́ranyàn, Ọlọ́run ṣe yìí lẹ́tọ̀ọ́ fún yín, Ànábì ṣe yìí lọ́ranyàn, Ọlọ́run Ànábì ṣe yìí lẹ́tọ̀ọ́, Ọlọ́run ṣe yìí léèwọ̀, Ànábì ṣe yìí léèwọ̀, tí ò bá ti lè wáyé bẹ́ẹ̀, gbogbo èyí tó kù eníkàlùkù lè rí nǹkan kan sí. Àwọn á ní àná wọ́n rí nǹkan kan sí, wọ́n rí nǹkan kan sí bí ìgbà náà bó ti ṣe rí fún wọn. Àwọn àjẹ́ ẹ̀ta wọ́n rí nǹkan kan sí bí ìgbà wọn ti ṣe rí sí wọn fún ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ lásìkò tiwọn. Ìṣẹ̀lẹ̀ kan wá ní ìṣẹ̀lẹ̀ lẹ́yìn níjẹ̀ta, káwa wá rí wípé ìṣẹ̀lẹ̀ ti èní ó yàtọ̀ sí tìjẹ̀ta, káwa gbé òfin ìjẹ̀ta táwọn nǹkan lò, káwa gbé wá fún ìṣẹ̀lẹ̀ tèní fáwọn nǹkan kan tí ò sì jọra wọn. Les réalités ne sont pas les mêmes. Donc ìwọ́n máa ń jẹ́ kí ìdàrú kó wà, kò wá jẹ́ kí ẹnu wa kó kò láàrin ara wa. Eníkálukú Àwa ń dì mọ́ ìjọ, àwa ń dì mọ́ ọpọlọ erí ihun táwa rí sí ní kó lóhun yàrá, kó lóhun yàrá ráyà ń wàyà ń sọ̀rọ̀ kọ́ làwọ̀.
كل يرى رأيا وينصر قوله.
Wàlàhù yuwadi sáìrà ikhwani.
وله يوادي سائر الإخوان.
Kullu yàrá
رأيا وينصر قوله.
Èdè kálukú ní rí wípé bóun ti ṣe ọ̀rọ̀ Ọlọ́run ọba sí, yóò wá wá gbogbo àwíjàre tí ó mọ̀ fi sọ wípé òun lòun wà lérí òdodo.
وله
Ó sáà lè ohun tọ́lọ́wọ́ bá ṣe lọ́rọ̀ yẹn, ó lè sọ pé orí nǹkan kan sí.
الإخوان.
A fẹ́ jẹ́ kí àwọn èèyàn kí wọ́n ní àgbọ́yé ẹ̀sìn, a kàn ń fẹ́ káwọn èèyàn kí wọ́n mọ ẹ̀sìn ni. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ mi kó yé yín. A fẹ́ fi ẹ̀sìn fi mọ àwọn ènìyàn, à ń fi àwọn ẹ̀sìn fi mọ àwọn ènìyàn, àbí à ń fa àwọn ènìyàn fi mọ ẹ̀sìn, àmọ́ fún àwọn èèyàn ní àgbọ́yé ẹ̀sìn ní. Ẹni tó mọ ẹ̀sìn èyí pé ó mọ òfin Ọlọ́run, fẹ́ nǹkan bá Ọlọ́run ṣe yí lọ́rùn, àmọ́ tágbọ́yé ò bá sí àti lo ohun tọ́lọ́run òfin Ọlọ́run ọba náà yóò le fún. Kí láàfin ní àgbọ́yé? Àwa tí Ọlọ́run ọba tẹ̀ ní káríran díẹ̀, káríran díẹ̀, ààrí púpọ̀ náà, àmọ́ ìwọ̀nba díẹ̀ náà tá a rí, ó yẹ ká lè jẹ́ káwọn èèyàn kí wọ́n ní àgbọ́yé alukur'an. Nítorí alukur'an, Ọlọ́run ò sọ kalẹ̀ fún àáfà onífíkìw, Ọlọ́run ò sọ alukur'an kalẹ̀ fún àáfà onítàwhid, Ọlọ́run ò sọ alukur'an kalẹ̀ fún àáfà onímọ̀ntìkà, àáfà oníbàlágà, àáfà onínáwó, àáfà aládìísì. Ọlọ́run ò sọ alukur'an kalẹ̀ fún wọn. Àwọn mùsùlùmí lọ́lọ́run ọba sọ alukur'an kalẹ̀ fún. Kò wá sí nǹkan náà tá a fẹ́ máa ṣe lẹ́sìn tí Ọlọ́run ọba ò ti ṣe àlàyé rẹ̀ sínú alukur'an. Ma farratina fil kitabi min shay'in wa kulla shay'in fassalnahu tafsila. Kò sí ní tẹ́mi Ọlọ́run ọba mi ti ṣe àlàyé ẹ̀ fún yín sínú alukur'an, kò sọ́kan tẹ́mi Ọlọ́run ọba fi ilẹ̀ ńbẹ̀. Izan gbogbo wa látòkè délẹ̀, Ọlọ́run sọ alukur'an kalẹ̀ fún wa ni. Ìwọ̀n tó wá sọ alukur'an kalẹ̀ fún wa, kò wá sọ wípé ẹ̀yin oníkéwú, ẹ̀yin ni mo sọ ọ́ kalẹ̀ fún.
Allah.
Ọlọ́run ò sọ bẹ́ẹ̀, nítorí pé kò sẹ́ni tí ò lè ka alukurani, kò sẹ́ni tí ò lè gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ọba yé. Àwa ti lè máa tú fún yín, kó ṣe pé òun tá a tú fún yín, òun ni ó padà darí yín lọ bí ìròrí, yóò padà rọrí darí yín lọ bí kẹ́ ẹ ṣe làákàyè sọ̀rọ̀ Ọlọ́run ọba. Ó ṣeé ṣe kó jẹ́ pé òun táwa ń tú fún yín, ìfiyínlẹ́nà lásán ló jẹ́. Bẹ́ẹ̀ bá wá lọ tún kà fúnra yín, ẹ tún lè lágbọ́yé ẹ̀ ju àwa gan lára tá a kọ́kọ́ tún fún yín náà ní ti ń jẹ́ meditation, káwọn orí sọ̀rọ̀ Ọlọ́run ọba, kí lọ́lọ́run ọba gbà lérò pẹ̀lú ọ̀rọ̀ tí ń sọ. A gbọ́dọ̀ jẹ́ lìtẹ̀rẹ́, èyí pé harfiyin, a gbọ́dọ̀ jẹ́ ẹnìkan tó ṣe wípé zọ̀hìrí ohun tọ́lọ́run ọba sọ, ohun tí gbólóhùn yẹn ń tú, òun náà la fẹ́ tẹ̀lé. Ohun tí gbólóhùn ń tú ọ̀tọ̀, ó tún yàtọ̀ sí ohun tí gbólóhùn ní ń tọ́ka sí.
حياكم الله.
Ohun tí ń tú ó tún yàtọ̀ sí ohun tí ń tọ́ka sí. Ohun tí ń tú ní, àmọ́ ohun tí ń tọ́ka sí ni.
Allah.
Tá a bá jẹ́ kó yé àwọn èèyàn bẹ́ẹ̀, àwọn èèyàn onímọ̀ báwo ni wọ́n fẹ́ ṣe ẹ̀sìn náà pẹ̀lú ìrọ̀rùn. Oníkálukú ó máa wá dì mọ́ tiẹ̀ bá a ti ṣe gbé e kalẹ̀ yìí. Kàzálíkà kàzálíkà àkàzínáhùn min mashayikhina. Ọ̀rọ̀ máa wá di wípé àfa sọ báyìí, àfa sọ báyìí, ṣéwù lágbájá sọ báyìí, tàmẹ̀dú sọ báyìí. Ọ̀rọ̀ ṣéwù kọ́ lọ́rọ̀ alukur'an.
Allah.
Ṣéwù lè sọ nǹkan kan nípa alukur'an tó ṣe déédéé àsìkò tiẹ̀ tí ò ṣe déédéé àsìkò tiwa. A gbọ́dọ̀ ohun táwa bá rí lásìkò tiwa, òun náà láfi tú alukur'an, tá a sì gbọ́dọ̀ tayọ àlà. Àwọn nǹkan wọn ni tí a jẹ́ kó yé àwọn èèyàn ń fa ìsépa ẹnu láàrin ara wa, débi wípé lérí ọpọlọ tí ẹnìkan tí ń rò bí tòun ti gbọ́dọ̀ lọ ní inú ìjọ tóun wà, ohun táwọn ń rò ní bẹ́ẹ̀ náà ni gbogbo yín gbọ́dọ̀ wà, tí ó sì rí bẹ́ẹ̀. Ẹ wàlàwò yóò wá di sáìrà lè wá. Yóò wá torí wípé àtẹ̀lé tí ẹnì yóò sọ gbogbo wa dọ̀tá.
Allah.
Èmi náà torí wípé ẹ tẹ̀lé tèmi, èmi náà sọ gbogbo èèyàn dọ̀tá.
Ìwọ náà torí wípé àtẹ̀lé ohun tí ẹ̀ ń sọ nínú ìjọ yín, ẹ sọ gbogbo èèyàn di ọ̀tá. Ọlọ́run sì kì wá ń lọ gbogbo nǹkan wọn ni ntọ́lọ́wọ́n bá kì wá ń lọ ni iná ni gbogbo wa ń ṣe. Àtúmọ̀ wá ríra wa wípé eré ọ̀nà la wà, a sì ń sọnù, àtúmọ̀ pé à ń sọnù láàrin ara. Wọ́n wá náà ìdáta náà zó òfikún.
ولو أنهم عند تنازع وفقوا.
Látàhákàmú líláì dúnà tàwa ni.
لتحاكموا لله دون تواني.
Oníkálukú tí ń polongo ìjọ rẹ̀ tí wọ́n polongo Islam, oníkálukú ń polongo ìjọ. Bẹ́ẹ̀ bá sọ nǹkan kan nípa ìjọ kan nísìnyí, kódà kẹ́ ẹ sọ nǹkan kan nípa Islam, ó lè má jẹ́ lógún. Àmọ́ ohun tẹ́ ẹ bá ti lè dánwò, tẹ́ ẹ fẹnu kan ìjọ tí ń tẹ̀lé, ó bùṣe, yóò gbógun tì yín ni, yóò gbé wàhálà ni, yóò bẹ̀rẹ̀ sí jà, yóò mọ sọ̀rọ̀ burúkú. Ọ̀rọ̀ wa di wípé àwa mùsùlùmí láàrin ara wa, àwa dolódì. Àwọn tí ì ṣe mùsùlùmí wọ́n ń rí wa bá a ṣe ń búra wa, bá a ṣe ń sọ̀ṣì ọ̀rọ̀ fúnra wa.
Allah.
Ní tìtorí wípé èmi ò ṣe tiẹ̀, èmi ò tẹ̀lé ìjọ yín. Ìjọ kọ́ ni wọ́n sì ní ká tẹ̀lé, ànábì ni wọ́n ní ká tẹ̀lé, ọ̀rọ̀ Ọlọ́run ni wọ́n ní ká tẹ̀lé.
Sallallahu alaihi wasallam.
Èyí ni wọ́n fọ wàhálà láàrin ara wa. Ó di ohun tí àjọ ń ṣe fanfa. Tó bá ṣe pé nígbà tí ìfanfà bá dé láàrin ara yín, tẹ́ ẹ jọ ṣe sùúrù, tí gbogbo ìjọ dúró kalẹ̀ wípé wa in tanaza'tum fi shay'in farudduhu ila Allahi wa ila Rasul. Bẹ́ẹ̀ bá ti ń ṣe fanfà láàrin nǹkan kan láàrin ara yín lérí ohun tọ́lọ́wọ́n ọba ò ṣe lọ́ranyàn fún yín, lérí ohun tọ́lọ́wọ́n ọba ò pa láṣẹ fún yín, nínú lérí ohun tí ànábì Muhammad kò ṣe lọ́ranyàn fún yín, lérí ohun tí ànábì kò pa láṣẹ fún yín, lérí ohun tọ́lọ́wọ́n ọba ò kì í lọ nípa ẹ̀, lérí ohun tí ànábì Muhammad kò kì í nípa ẹ̀, tọ́wọ́ bá ti wá di wípé ẹjọ́ fẹ́ máa ní àìgbọ́ ẹni yé, ó fẹ́ máa wà láàrin ara yín, farudduhu ila Allah, ẹ dá gbogbo ẹ̀ padà lọ sọ́dọ̀ Ọlọ́run ọba. Ẹ wo inú Alukur'an. Tẹ́ ẹ bá wọnú àdísì, tó bá di pé wàhálà fẹ́ wà nú àdísì, inú Alukur'an nìkan ẹ padà sí, nítorí nǹkan mi ń bẹ tí ànábì ò sọ tó padà di wàhálà láyé lẹ́ni tí wọ́n gbé jáde pé ànábì Muhammad ló sọ.
Sallallahu alaihi wasallam.
Tí ó máa bí ogun, tí ó máa bí wàhálà. Àwọn àyà ń bẹ ní Alukur'an tó ṣe wípé bọ́lọ́hun ti ṣe gbé e kalẹ̀ bí Alukur'an pé kọ̀tìlúhùn, wípé kọ̀tìlúhùn ó yàtọ̀ sí òkùtùlúhùn.
Masha Allah.
Ẹ tó bá yẹ pé òkùtùlúhùn ni wọ́n wí, ẹ pa wọ́n. Ọlọ́run ò sì fẹ́ ká pààyàn. Ó tún wá ní kọ̀tìlúhùn. Ìgbà wọn Ọlọ́run ọba tún sọ wípé ẹ gbógun tì wọ́n, kọ̀tìlúhùn, ẹ gbógun tì wọ́n, ogun tẹ́ríkẹ́ kó tì wọ́n. Kì í ṣe ogun ìgbà wo ni a tún ọ̀rọ̀ kèfèrí abẹ̀rẹ̀ sí tu sáàrin mùsùlùmí láàrin ara wa.
Allah.
Bí Ọlọ́run yọ̀dá fún ànábì pé nísìnyí o, mo yọ̀dá fún ẹ, kọ̀tìlúhùn, ẹ̀yin náà ẹ bá wọn jagun, ẹ gbógun tì wọ́n.
Sallallahu alaihi wasallam.
Ẹ gbógun tì wọ́n. Tẹ́ ẹ bá gbógun tì wọ́n, èmi Ọlọ́run ń tì ẹ̀yin mùsùlùmí lẹ́yìn. Ọ̀rọ̀ wa di wípé àmọ́ tó àyà ní fúnra wa nísìnyí wípé gbogbo ẹni tó bá ti sọ̀rọ̀ kan tó bá ti yàtọ̀ sí tiẹ̀, àbí tí ò bá bá mu, tẹ̀yìn rí wípé kò sí lérí ọ̀nà lẹ́ẹ̀kan náà, ogun dé. Ogun tá a máa wá kó tira wa kì í wá ṣe ogun tí gbogbo wa lè fi rí ìfọ̀kànbalẹ̀ nú ẹ̀, ogun tí ó fọ wàhálà tí a ní rí ọ̀nà àbáyọ mọ́, tí kò wọ́n mọ̀ wá lọ́lọ́tọ̀ọ̀tọ̀. Ogun òní lájọ máa ń fà láàrin ara wa. Tó bá ṣe pé ńgbà tí a ní àǹfààní, oníkálukú wa a ṣe sùúrù, Ọlọ́run ó fi wá ṣe kéwú ẹrẹ látàhákà mú líláì dùnà tàwa. Gbogbo àdáyé ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run lẹ́yìn ẹ̀jẹ̀ agbọ̀n tí Al-Kùránì sọ. Ọ̀rọ̀ ohun tí wọ́n rí sí ló sọ ni àkọ́ fún ẹ, ohun tí wọ́n náà rí sí ló sọ ni àkọ́ fún ẹ, kò sí wàhálà. Tọ́rọ̀ bá wá di wípé tó tiẹ̀ ló sọ ni tèmi náà, kí ẹ jẹ́ kí gbogbo akájọ ronú sí ọ̀rọ̀ Ọlọ́run, kí Al-Kùránì sọ fún wa.
Allah.
Tọ́rọ̀ bá ti wá dà bẹ́ẹ̀, wàlá àṣìbà ó bá dálé ọ̀sọ́ mi àhìgbàtà.
والأصبه بعد الخصام أحبة.
Gẹ̀gọ́lì dá wà màzálàtà ṣètọ́ni.
غيظ العدا ومذلة شيطان.
Tí gbogbo wa bá padà darí lọ sọ́dọ̀ Ọlọ́run ọba àtànábì Muhammadu, á padà lẹ́yìn ìgbà tá a ti sọ̀rọ̀ wa dọ̀tá, Tá a ti ń yànjú láàrin ara wa, á padà dẹni tí ó máa fẹ́ràn ara wa, á padà máa fẹ́ràn ara wa.
الله عليه وسلم.
Yóò wá jẹ́ nǹkan ìwà kò ẹnu wa ni ìnífẹ̀ẹ́ láàrin ara wa tọ́lọ́wọ́ bá ń pè wá sí, yóò wá jẹ́ nǹkan tí yóò máa dánú bí ọ̀tá, yóò wá sọ àṣetánì di ẹni yẹpẹrẹ pátápátá pátápátá, yóò sọ àṣetánì di ẹni yẹpẹrẹ. Ó yẹ ká lọ́ọ́ mọ̀ wípé alfurqa, ìpín ká pín láàrin ara wa, zulun wahawanun, ẹ sọ ní ẹni yẹpẹrẹ ni, ẹ sì ń sọ ìjọ ẹni, ẹ sọ di ẹ̀sìn ẹni ìjọ ẹ̀sìn.
ما شاء الله.
Wọ̀tánàzọ̀, kájọ máa wá ṣèfanfà láàrin ara wa tí kò ní tán, sharrun wa bala'un, ibi ló jẹ́, ìpọ́njú sì ni. Ṣé wàá yẹ kí àwa tá a jọ ń ṣe Islam kí ìpọ́njú kó máa ṣẹlẹ̀ láàrin àwa? Wal ikhtilaf, àìkó ẹnu ẹ máa ń di agbára dọ́àfùn wàhíra, ẹ máa ń sọ ìjọ náà di ìjọ tí ò ní agbára. Wàhíra, á máa wá yípo ìporòrò yóò máa wá wà fún ìporúurú, yóò máa wà fún ni, kò ní jẹ́ kí ká lè rí ọ̀nà lọ. Wọ̀ṣàtàt, ẹ̀rí nǹkan, fasadun lè dúnìyà wà dín, kíkó wọn máa ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, kó máa ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, ṣàtàt, ìjọ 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 ààrẹ wá àbẹ́dẹ́bẹ̀ abáadé bíi wípé ibi tó lọ́wọ́ tó yà táwọn afá ń pè ní fasadun lè dúnìyà wà dín, ìbàjẹ́ ayé torí ẹ̀ bàjẹ́, ẹ̀sìn gan alára ó bàjẹ́, débi wípé ìjọ kọ̀ọ̀kan nísìn àfẹ́ máa kírun lẹ́yìn ara wa mọ́, àfẹ́ kírun lẹ́yìn ara wa mọ́, mùsùlùmí kan náà sì ni wá, kódà kò sí Ahmadiyya láàrin ara wa, àwa mùsùlùmí kan náà síra wa.
الله.
Ọ̀rọ̀ wa di wípé àwọn eléyìí súnà ni wọ́n, àwa ń tiwa kàdíríyà làwa, àní kírun lẹ́yìn súnà. Àwọn eléyìí tìjàníyà ni wọ́n, súnà làwa àbí sálàfí, àwa sálàfí a gbọ́dọ̀ kírun lẹ́yìn kàdíríyà, àwa onísúnà àní kírun lẹ́yìn kàdíríyà àbí tìjàníyà. Gbogbo èyí ni ìwà ń ṣẹlẹ̀ láàrin ara wa. Ṣé ẹ̀sìn ti bàjẹ́ àbí ẹ̀sìn ò ti bàjẹ́?
الله.
Ẹ̀sìn ti bàjẹ́ àbí kò ti bàjẹ́? Ẹ lẹ́ẹ̀lẹ́ kí oníbídíà, ok, oníbídíà, ta ló lóẹ̀ tí ò dábí tí ò máa ṣe bídíà láàrin wa? Kò sí ẹni tí ò máa ṣe bídíà. Bídíà, bídíà, inú bídíà táwọn èèyàn ń ṣe, inú bídíà òun náà ní kí ni sọ̀látù tahajjud. Tó o bá sọ fáwọn èèyàn wípé sọ̀látù tahajjud tá à ń kí ní jàmá nínú àwẹ̀ pé bídíà ni, wọn à ní gbà láyé pé bídíà ni. Wa mina layli fatahajjad bihi nafilaka lọ́lọ́run sọ fún ànábì.
نافلة
Ìwọ náà gan alára tó o bá fẹ́ kọ́ṣe ànábì, wa mina layli fatahajjad bihi
نافلة لك.
Tó ńgbà tó wá já sí wípé àwọn alárúbáwá ni wọ́n ń kójọ ọjọ́ nígbẹ̀yìn Ramadana, wọ́n ń kóra àwọn jọ náà fi ń ṣe tahajjud. Ǹgbọ́n ó ti lè jẹ́ pé ìran alárúbáwá ló gbé kalẹ̀, kì í ṣe bídíà.
الله.
Tó bá ṣe pé ẹni tí kì í ṣe lárúbáwá ló dárú ẹ̀ lẹ̀ ní bídíà ni, wọ́n tún ba bídíà náà jẹ́, wọ́n tún polú ẹ̀ lẹ́ẹ̀kan náà wípé ọmọ náà ní lẹ́ẹ̀kan náà.
الله.
Ta ló wá wà tí kì í ṣe bídíà? Àwọn bídíà dáadáa ni àgbà wọlé, nǹkan dáadáa ni wọ́n dálẹ̀ àgbà wọlé, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀ bí ó ṣe pé ládàá náà lèèyàn ó gbà mbẹ̀. Ọ̀rọ̀ wa di wípé a fẹ́ gbà fúnra wa, ẹni kálukú a fẹ́ kírun lẹ́yìn ara wa mọ́, asọ̀rọ̀ wa di ọmọ burúkú. Jàmáà, níbo la fi ń lọ báyìí? Òun náà ni kíni ìṣípẹ́ ẹnu ara máa ń fà láàrin ìṣípẹ́ ẹnu, kíni máa ń fà? Alukurani jẹ́ kó yé wa. Wala tanaza'u fatafshalu wa tadhhaba rihukum. Wala tanaza'u, ẹ má ṣe fanfa, ẹ má ṣàṣejù nínú ẹ̀. Fatafshalu, ìjọ fọ́.
الله.
Wa tadhhaba rihukum, agbára tẹ́ ẹ ti ní tẹ́lẹ̀ kò ní sí agbára ànímọ́. Jàmọ́ yìí náà bá mi fojú inú wo, ǹjẹ́ àwọn mùsùlùmí alágbára níbẹ̀ náà lé ní mọ́?
الله.
Tòun gbogbo ìmọ̀ tá a nínà tá à ń kó káàkiri, ǹjẹ́ mùsùlùmí lágbára ní ìlú náà?
الله.
Ǹjẹ́ ìjọba wa tẹ̀ mọ́ yìí wá ju bẹ́ẹ̀ náà lọ mọ́? Wọ́n á mọ yìí wa mọ́.
Ètì torí wípé àwa náà a pọ́n ẹ̀sìn wa lé, a pọ́n ara wa lé.
ولا
Ibi tó yẹ kí ẹnu wa kó kò sí, a bọ́ síta, a bẹ̀rẹ̀ sí búra wa. Ó tán, ẹ fèsì ìjọ ya wàtẹ̀sẹ̀ bàrí.
فتفشلوا وتذهب ريحكم.
Agbára tẹ́ ẹ ti ní, iyì tẹ́ ẹ ti ní tí wọ́n mọ iyì àwọn mùsùlùmí tẹ́lẹ̀, agbára ni yóò lọ tán, ẹ̀ ní lágbára mọ́. Débi wípé lónìí ẹ̀sìn Islam ó ti kó lọ́wọ́ àwọn tó mọ̀ nípa ẹ̀sìn, ó ti kó lọ́wọ́ àwọn tí wọ́n kọ́ nípa ẹ̀sìn lọ́dọ̀ tiwa, ó ti wá bọ́ sọ́wọ́ àwọn tí wọ́n mọ̀ nǹkan kan nípa ẹ̀sìn.
الله.
Bá bíjọba bá fi ìrànjẹ́ sí Saudi nísìnyí pé ẹ lọ bá wa ṣe nǹkan kan, ẹ lọ bá wa ṣàwó tó, àwa mùsùlùmí yìí náà láàrin ara wọn, láàrin wa, àwa náà la tún wà pẹ̀lú wọn. Ẹni tí wọ́n bá rán níṣẹ́ kò ní jẹ́ mùsùlùmí.
الله.
Allahu Akbar.
Títí torí wípé àwa fúnra wa àdá láàrin ara wa, ẹnu wa ò kò síra wọn.
تنازعوا.
Ẹni kálukú rírí tá à ń ríra wa, kí ní ń dálẹ̀? Òun náà ní kí ni hululul halak wal khayba.
الله.
Ẹni kálukú tí ẹnu wa ò bá ti kò, tá a bá ti lè jẹ́jẹ̀ mọ́, à ń lọ bí ìparun nínú fúnra wa, yóò sì fa àkóbá fún wa, yóò fa àkóbá. Alukurani ó rá èmi pẹ̀lú yín létí, wọ́n wàá darí yín lọ ní Suratul Anfal. Kí ni àyà ní sọ? Kí gbogbo ẹni tí ó ní làákàyè, torí ńgbà tá a gbé a sọ pé Ọlọ́run ò sọ Alukurani kalẹ̀ fàfà, kò sọ kalẹ̀ fún ìmáàmù. Àyà kéèló kò sọ kalẹ̀ fún ìmáàmù.
73e.
Ẹ̀rí nǹkan, àyà 73, ẹgbọ́n tí Alukurani sọ fún wa inú Suratul Anfal.
والذين كفروا بعضهم أولياء بعض إلا تفعلوه تكن فتنة في الأرض وفساد كبير.
Walladhina kafaru, tó bá ti di wípé nítorí wọn Alukurani ta ànábìtẹ̀ ti jẹ́ kó yẹ wípé alukufuru millatun wahida, kèfèrí ìjọ kan náà ni wọ́n. Tó bá di wípé a fẹ́ gbógun ti àwa mùsùlùmí, báwọn náà ti máa ń ní ìsépa ẹnu láàrin ara wọn tó, ẹni gbàriwo wọn láàrin ara wọn níta. Àmọ́ tá a bá fẹ́ gbógun ti mùsùlùmí, walladhina kafaru ba'duhum awliya'u ba'din, tá a bá fẹ́ gbógun tàwa mùsùlùmí, wọn á dìjọ́ kan náà, wọn á para wọn pọ̀. Yahudi àti Nasara bá fẹ́ gbógun tàwa mùsùlùmí, wọn á dìjọ́ kan. Àti Yahudi àti Nasara àti ẹlẹ́bọ àti olóòṣà àti ní gbogbo nǹkan, tó bá di wípé wọ́n fẹ́ gbógun ti mùsùlùmí, wọn á dìjọ́ ẹyọ ọ̀kan, wọn á para wọn pọ̀.
أولياء بعض.
Wọ́n á máa ṣèrànlọ́wọ́ fúnra wọn, wọ́n á máa gbéra wọn nígbọ̀n, wọ́n á ní jẹ́ kí àbùkù kó kẹ ìjọ kan láàrin ara wọn. Ìlà tẹ́fọ́ àlò. Ẹ̀yin mùsùlùmí, ìlà tẹ́fọ́ àlò, ay ìlà tẹ́fọ́ àlò mísìlámà fa'ala haula.
Ya salam.
Tẹ́ bá ṣàìṣeun táwọn ń tọ̀hún ṣe láàrin ara wọn tán fi ń gbógun tì í, tẹ́yìn náà ẹnu yín ò kò láàrin ara yín.
تكن
Tẹkùn fitina tó ń fil ardi wa fasadun kabir.
إلا تفعلوه تكن فتنة في الأرض
وفساد كبير.
Illa taf'alu. Èmi kọ́ mo sọ Alukurani ni. Àyà yìí, wa ma yadhakkaru illa
أولو الألباب.
La ilaha illallah.
وما يذكر إلا أولو الألباب.
Wọ́n ní làákàyè, les hommes doués d'intelligence, àwọn tí ọpọlọ wọn pé ló lè gbọ́ ọ̀rọ̀ tèmi Ọlọ́run ọba yé. Illa taf'alu. Ẹlòmíì ò máa gbọ́ nísìnyí, yóò sì máa yín mú, yóò máa sọ pé ẹ filẹ̀ kí n sọ yẹn. Wàláhì, ọ̀rọ̀ Al-Qur'ani ni mò ń sọ. Kò síjọ táwa ò gbà wọlé o, kò síjọ tá a gbà tó bá ti lè jẹ́ mùsùlùmí, ó gbórúkọ tó bá wẹ̀ kó pera rẹ̀.
Ǹtẹ̀ ní kórìíra rẹ, mo lè sọ̀rọ̀ Ọlọ́run kó dánú bí ẹ.
Allah.
Mo lè sọ̀rọ̀ Ọlọ́run kó dánú bí ẹ kó mọ̀ ṣe déédéé tìyẹ. Àmọ́ pé mi fi bẹ́ẹ̀ yẹn dì àbí mi fi bẹ́ẹ̀ jà, láéláé kò ní ṣẹlẹ̀.
Allah.
Nítorí wípé ìsọ̀rọ̀ Ọlọ́run ọba kò gba kájọ máa jà láàrin ara wa. Eré ọ̀nà tó wà máa mùṣkílà. Àmọ́ bí èèyàn bá ń bẹ nínú ìlú kan, èèyàn máa ń ní kí látọ̀nà wa nínú ìlú náà, èèyàn máa ń ní ligne de conduite, kí ni nǹkan tí gbogbo wa fẹ́ gbámú. Tí tá a bá tẹ̀ fi tí bá mú olórí ìjọ kan, irú Union Islamic ló wà ń bẹ̀ ni. Tí bá mú olórí ìjọ kan, tọ́rọ̀ bá ní òun náà ni ó jẹ president Union Islamic níbẹ̀ náà. Ẹ dákun, ta Union Islamic náà tó bá jẹ president náà, ṣé ó jẹ president fún àwọn ìjọ rẹ̀ ni àbó jẹ president fún gbogbo mùsùlùmí? Tó bá sì jẹ president náà, ó jẹ president fún Kàdíríà tó fẹ́ rí, ó jẹ president fún Tìjàníyà tó fẹ́ rí, ó jẹ president fún onítẹ̀bílíìgì tó fẹ́ rí, ó jẹ president fún onísúnà tó fẹ́ rí, ó jẹ bẹ́ẹ̀ ni ó jẹ president fún Sálàfí tó fẹ́ rí. Bó bá ti jẹ́ ọ Sálàfí náà ló jẹ́ ni, ó jẹ́ president fún gbogbo wa ni. Ó lè wá jẹ president fún wa ní Benin tó jẹ́ president Union Islamic kó wá sọ wípé ọ̀rọ̀ Sálàfí ló fẹ́ gbé kalẹ̀, wọ́n gba ẹ̀bọ́ta lẹ́ẹ̀kan náà ni. Ètì torí wípé ẹnu wa ò tí kò sérí nǹkan kan, àwa ń tiwa ní Benin ń bí mutawasitin ni wa.
Allah.
Àwọn Ọlọ́run ló sì pe Ìsìláàmù bẹ́ẹ̀ wípé wákàtá àlìkà ja àlìnákùn ummatan wasata. Ìjọ àárín Ọlọ́run ṣe wá, Ọlọ́run ò ṣe wá níjọ àárín.
Allah.
Ìjọ àárín kọ́ lọ́lọ́run ṣe wá. Tá a bá wà láàárín, àsínú kankan níjẹ́ bẹ́ẹ̀. Àmọ́ ìjọ àárín, ìjọ tó dá dúró tí àwọn onítọ̀hún wọn máa wá ṣàyàn àwa wípé ẹ jẹ́ káwa náà wọnú ìjọ náà, ẹ jẹ́ káwa náà ṣe tiwa náà. Gbogbo nǹkan wọn ni ìmọ̀ ń jẹ́ kí ìjọ kó fọ́ ni. Bákan náà, gbogbo ohun tí ń jẹ́ oríire tí ẹnu wa ò bá ti kò, Ọlọ́run máa ń kó àlùbáríkà kó, yóò sì kó oríire náà. Ẹ wo àpèjúwe ìgbà táwọn àbí jáde ní òru Lailatul Qadri tó lóun fẹ́ wá fún àwọn ìjọ ní àlàbárí wípé tó mo rí Lailatul Qadri, mo fẹ́ wá sọ fún yín. Ó wá bá àwọn arákùnrin méjì kan tí wọ́n ń jà láàrin ara wọn, tí wọ́n ń ṣe fàǹfà. Ó ní ohun tí mo gbà lérò tí mo fẹ́ wá sọ fún yín, òun náà ní wípé mo rí òru Lailatul Qadri, ǹjẹ́ kí n wá fún yín làbárí o? Làwọn méjì yìí bá bẹ̀rẹ̀ sí í jà láàrin farofiant.
Allah.
Farofiant ni wọ́n bá gbé lọ. Ǹjẹ́ tó bá dà bẹ́ẹ̀, ohun táwa ń fẹ́ láàrin ara wa ní ká sọ fúnra wa wípé ẹ̀sìn Ìsìláàmù ọ̀kan ṣoṣo ló jẹ́.
Ọ̀kan ṣoṣo ló jẹ́.
Èyí tá fi rán Muhammad sílé ayé.
Ilé ayé.
Ẹ jẹ́ ká jọ ṣe lọ́kàn ká sì jẹ́ papọ̀.
Ṣiṣẹ́ papọ̀.
Ẹ jẹ́ ká jọ ṣe lọ́kàn ká sì ṣe papọ̀.
Ṣe papọ̀.
Ká má ṣe dàrú, káyé wa ó lè dára.
Allah.
Ẹ̀sìn Ìsìláàmù ọ̀kan ṣoṣo ló jẹ́. Èyí tá fi rán Muhammad sílé ayé. Ẹ jẹ́ ká jọ ṣe lọ́kàn ká sì ṣe papọ̀. Ẹ jẹ́ ká jọ ṣe lọ́kàn ká sì ṣe papọ̀. Ká má ṣe dàrú, káyé wa ó lè dára. Allahumma rabbana foríjà fáwa.
Àmín.
Sheikh Mahamudu bàwá kẹ́ bàbá wa.
Àmín.
Tí wọ́n sàlẹ̀ jánà onídẹ̀ra Olúwa.
Allahumma rabbana foríjà fáwa Sheikh Mahmudu bákẹ́ bàbá wa fi wọ́n sàlẹ̀ jánà onídẹ̀ra Olúwa.
Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu.
الله أكبر، الله أكبر.